Òun sọ tògo rẹ̀ o Ọlọ́run. Ẹwà rẹ̀ tó yí gbogbo ayé ká. Wọ́n sọ tògo rẹ̀ o bó ti pọ̀ tó. Dídára ọ̀run òun sọ tògo rẹ̀ o Ọlọ́run. Ọlọ́run Joshua Ọláyíwọlá, ẹwà rẹ̀ tó yí gbogbo ayé ká. Wọ́n sọ tògo rẹ̀ o bó ti pọ̀ tó. Ọ̀run ohun ayé kú fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé sà.
Ohun ayé.
Wọ́n kún fún ògo rẹ̀.
Kún fún ògo rẹ̀.
Ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún o. Àwọn ìràwọ̀ tó wà lókè
Àwọn ìràwọ̀.
Wọ́n kéde ògo rẹ̀. A ní kí ni ó wá ṣe mí?
Kí ni ó wá ṣe mí? Tí n ò ní lè máa júbà rẹ̀.
Ṣé orí ni ó àwa fọ́ mi bí? Ṣé inú ni yóò àwa rùn mí? Ṣé ìgbéraga ni ó àwa wọ̀ mí lẹ́wù tí mi ò ní lè máa júbà
Rẹ̀ o.
Ẹ gbọ́wọ́ yẹn méjèèjì sókè, ẹ jájọ sọ wípé ó tóbi o. Bàbá ó máa tóbi o. Kábíyèsí aráyé lọ́rùn lẹ́ẹ̀kan ṣoṣo. Ó tóbi o. Bàbá ó máa tóbi o.
Ọba tí kì í gbàbẹ́ tẹ́lẹ̀. Ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀. Àfúnni máa ṣìrègùn o. Ó tóbi o.
Ẹ dára o, bàbá ẹ máa dára o. Ẹ dára, bàbá ẹ máa dára o. Ọba tí kì í gbàbẹ̀ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀, àfúnni má ṣìrè fún o. Ẹ dára o. Ẹ gbọ́wọ́ yẹn méjèèjì sókè, ẹ sọ pé Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Yé!
Amúnú mi dùn, àyígbà mi padà sí rere. Àwọn mi léwu ògo, àbọ̀ aṣọ ẹ̀gàn kúrò.
Nítorí ta ni yóò fi dìde?
Olúwa mi yóò dìde nítorí tèmi.
Ọlọ́run Joshua Ọláyíwọlá yóò dìde nínú apá ńlá rẹ̀ o. Amúnú mi dùn, àròjò àánú lé wa lórí. Àwọ̀ wá léwu ògo, afọ aṣọ ẹ̀kọ́ wá yá. Olúwa yóò dìde, Ọlọ́run Joshua Ọláyíwọlá yóò dìde, Ọlọ́run aláàbí ọmọ yóò dìde, ipa ńlá tó sọlé ayé ró yóò dìde, ẹ̀rù jẹjẹ létí òkú pupa yóò dìde, àríran àlá tí jẹ́ èmi ni Mìnìmìnì tí jẹ́rọ ó dé èèyàn ṣoṣo abẹ́rẹ́ tí ò ṣe gbé mi fẹ́ sùn àtẹnì kankan mímí lọ́kọ̀ pàpà ikú máa ní ikú tí kò lè pa fúnra rẹ̀ ọba tó ní kí ọjọ́ wà yẹ
Yóò dìde. Yóò dìde. Yóò dìde. Yóò dìde. Yóò dìde. Yóò dìde.
a ní Olúwa mi ó dìde
Nínú ògo rẹ̀.
Ìbádẹ́
Múnú mi dùn.
Yeah.
Ayípa mi padà sí rere. Àwọn mi léwu ògo. Àbọ̀ aṣọ ẹ̀kọ́ kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi.
Tèmi tọpẹ́, tèmi tọpẹ́ lọ́dọ̀ bàbá. Tèmi tọpẹ́,
Hallelujah.
Tèmi tọpẹ́, tèmi tọpẹ́ lọ́dọ̀ bàbá.
Tèmi tọpẹ́, hallelujah.
Gbogbo ayé gbé Jésù. Ọlọ́run tó ní agbára lọ́wọ́ yé
Àgbẹ̀ ẹ̀wọ̀lẹ̀ fún.
Yé
Àgbẹ̀
ẹ̀wọ̀lẹ̀ Kábíyèsí ọba láyélúwà.
fún.
Yé
Adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba alọ́ba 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 alọ́ba. Ṣé lọ́ba àwọn ọba.
Ṣẹ́ẹ̀rì Thursday méjì ló kù tí 2020 máa fi kára kúrò nílẹ̀. Níbi tí ẹ wọ yẹn, mo kàn fẹ́ kẹ́ gbọ́wọ́ yẹn méjèèjì sókè, ẹ ṣe bí eléyìí. Mo wà láyé, mo wà láyé. Ọlọ́run tó jẹ́ ká rí àánú gbà yé.
Ọpẹ́ ló yẹ.
Ọba tó dá wa sí láti January, February, ẹ ò gbókú ọmọ sí, wọn ò gbókú aya kayín mọ́lẹ̀, wọn ò bọ́ bá ọ̀tọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa. Àwa aláyé, àwa aláyé, arúgbó ọjọ́ o.
Ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ ló yẹ. Hey.
Ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé. Ọpẹ́ ló yẹ.
Ẹ fi yìn fún Jésù.
Jésù.
Ẹ gbogbo àgbáyé. Torí
Tirẹ̀ lóhùn gbogbo.
Láyé àti
lọ́run.
Òun lẹ́lẹ́dàá wa.
Òun lẹ́lẹ́dàá wa. Òun lẹ́lẹ́dàá wa.
Àtọ́bàjáyé o.
Kò sẹ́lẹ̀dá mìíràn. Òun lẹ́lẹ́dàá wa.
Abẹ́rí ọ̀la rí wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ àánú lọ́wọ́. Bàbá mi tó ń gbénú ìyìn ṣiṣẹ́ agbára. Ọlọ́run Joshua Ọláyíwọlá o. A ní abẹ́rí ọ̀la rí wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Olùtùnú ti dé. Olùtùnú
Ti dé. Ẹni látòkè wá. Ìlérí bàbá wa. Tọ́ iná kalẹ̀. Jáde jáde ayé. Olùtùnú ti dé.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀ o. Ẹ ṣé ibi tẹ́ bá wa dé. Àdúpẹ́ o Jésù. Ọlọ́run Ọláyíwọlá o fún ibi tẹ́ mú wa lọ. Ẹ gbọ́wọ́ yẹn méjèèjì sókè, ẹ ṣe bí eléyìí, ẹ sọ pé ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀ o. Oversize mercy lẹ́ti bẹ̀rẹ̀ bàbá mi. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Fún àánú òjò àánú tó ń rọ̀ sọ̀kalẹ̀.
Àdúpẹ́ o Jésù.
Yé!
Ibi tẹ́ mú wa lọ.
Ọlọ́run Ọláyíwọlá, ẹ ṣé fún oversize mercy òjò tẹ́tí rọ̀. Ẹ ṣé fún àánú miracle testimony tá à ń gbà lọ́wọ́lọ́wọ́. Àdúpẹ́ o Jésù fúnlẹ̀ ìlérí tẹ́ fún wa lọ. Ẹ ṣé olóore wa.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀
Ìbọn dẹ̀ dákẹ́ ẹ lanu kẹ́ sọ̀rọ̀ dáadáa sí.
Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa lọ.
Ẹ̀rù Ọlọ́run bà mí. Fọ́jọ́ àánú tó ti ń rọ̀, fún oversize mercy tó ti bẹ̀rẹ̀. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Òun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ yé kò
Sẹ́dá tó lè dá dúró.
Mo dúpẹ́, mo fi yìn f'Olúwa láti January wá tó fi dé December. Mo
Dúpẹ́, mo fi yìn f'Olúwa.
Àtayẹ̀rọ bí agogo.
Wọ́n ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí.
Yé!
Mo dúpẹ́, mo fi yìn f'Olúwa.
Torí ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n. Ọ̀pọ̀ ló ṣe báyìí kiri. Ah, bèbí ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀rẹ́. Ẹ wá àyè fúnra yín níbi tẹ́ ẹ wà yẹn, ẹ máa sọ pé ó ṣeun. Ẹni ó ṣeun torí pé àánú rẹ̀ dúró títí láéláé. Mo mọ̀rẹ́, Olúwa ẹ̀mí mọ̀rẹ́. Ah, mo mọ̀rẹ́,
Olúwa ẹ̀mí mọ̀rẹ́. Ọwọ́ mi lókè, mo gbé ọ̀gá. Mo mọ̀rẹ́ o, ìjó lẹ́sẹ̀ mi o. Mo gbé ọ̀gá, mo mọ̀rẹ́.
Alààyè, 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 alààyè nìkan ló lè yìn ọ́. Òkú kò lè yìn bàbá o. Àwa tó dá sí làwa fọpẹ́ fún ọ. Torí òkú kò lè yìn bàbá o. Ẹ máa sọ pé ṣe níbi tẹ́ ẹ wà yẹn, ẹ máa sọ pé ṣe. Ẹ máa sọ pé ṣe.
Tó bá tayé.
Ẹlẹ́dàá o. Gbogbo gbogbo gbogbo.
Gbogbo àgbáyé ìbá
Oríkì rẹ̀.
Ah,
Báwo ni ìbá ṣe dùn tó?
Ẹ̀yin ọba ògo.
Òun ni Ọlọ́run.
Ipá tó borí ipá o. Agbára tó borí agbára. Ọlọ́run Ṣẹ́drákì. Ọlọ́run Mẹ́ṣákì. Ọlọ́run Àbẹ́dínígò. Ọlọ́run tó ń gbénú ìyìn ṣiṣẹ́ agbára. Ọlọ́run Joshua Ọláyíwọlá o. Ẹ̀yin ọba ògo. Ah!
Òun ni Ọlọ́run.
Yìí fún ṣẹ́yẹnu rẹ̀
Tí ó ti yá. Owó pẹ́ lọ́wọ́ èrò mímọ́ lọ́nà.
Yéé!
Ó sì tẹ ìmọ́lẹ̀ wọ̀ lọ́sàn-án lóru.
Ẹ̀yin àgbààgbà 24 o.
Ẹ̀yin áńgẹ́lì dídán lúdùúrà. Kí gbogbo ìjọba kẹwọ́ júrẹ́. Kí gbogbo jọba rẹ̀ báyé tí yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn.
Yéé!
Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi.
Ẹ máa sọ pé ó ṣe. Ọkàn mi yìn ọba ọ̀run. Mú ọ̀rẹ́ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n táwọn sọ tá dáríjì. Tá lábá
Ibi rẹ̀.
Yí Olúwa, yí
Olúwa, yí ọba àìnípẹ̀kun.
Áńgẹ́lì tó mọ́ bá wá bọ̀. Ẹ̀yìn rí lójúkojú. Oòrùn òṣùpá ẹ wólẹ̀. Àti gbogbo àgbáyé. Ẹ bá wa yìn, ẹ bá wa yìn.
Ọlọ́run olótìtọ́.
Ta ni wọ́n tún gbéga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo
Ọpẹ́ mi fún.
Àtayẹ̀rọ̀ bí agogo. Ọlọ́run yé tó dá wọ́.
Òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi
Ọpẹ́
mi fún.
Ẹlẹ́dùmarè bàbá, Ẹlẹ́dùmarè bàbá. Àní o, Ẹlẹ́dùmarè bàbá, Ẹlẹ́dùmarè bàbá. Ọba tó jáde tí ó tàn nílé, ó wọlé ó tún kù síta. Gbẹgbẹlẹ́kú lójú ọmọ rẹ̀. Àgbàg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 à láwọn sọ́mọ̀. Òkúri ọ̀sán o, Jọ́dánì padà sẹ́yìn o.
Ọba tó ṣeun lọ́jọ́ gbogbo nínú ohun gbogbo. Ọlọ́run ọ̀rọ̀, ọ̀rọ̀ tó jókòó lórí ọ̀rọ̀, ọ̀rọ̀ tí fi ọ̀rọ̀ rán níṣẹ́. Ọlọ́run ọ̀rọ̀, bàbá ńlá tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Kábíyèsí ọba àwọn ọba.
Àmì àkí o, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Alápàlà àdéwúre, ọba lágbára o, alábẹ́ inú àṣàṣì, àwàwàwọ́wọ́
Olódùmarè, mímọ́ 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 nínú àwọn ọ̀run, ọba tó ní ọjọ́, ìgbà, àkókò àti àsìkò ní ìkáwọ́, ìbẹ̀rẹ̀ àti òpin, ọ̀kàkà òkìkí, Ọlọ́run májẹ̀mú ìpè, Ọlọ́run alágbára,
ológo dídán, ẹlẹ́rù níyì, àjíǹde àtìyè, ọba tó mi gbó kìjikìji, ó sọ pọ́dínlẹ̀, ó sàkìtọ̀ dọ́jà, ó sọ̀gbẹ́ dìgboro, ọba tó lànà níbi tọ́nà kò sí, ògbénú ọ̀run pàṣẹ, ó ṣògo, ògo nínú ògo, ọlá nínú ọlá,
ẹwà nínú ẹwà, Ọlọ́run Ṣẹ́drákì, Ọlọ́run Mẹ́ṣákì, Ọlọ́run Àbẹ́dìnígò, Ọlọ́run ẹ̀rù, ẹ̀rù bàbá ẹ̀rù, ẹ̀rù tẹ́rù kì í bà,
ọ̀pá ikú, ikú tí kò lè pa. Ó forin sí mi lẹ́nu, ó ní kí n máa kọ́ lọ, ó fi jó sí mi lẹ́sẹ̀, ó ní kí n máa jó níṣó, ó fayọ̀ sí mi lọ́kàn, ayọ̀ ayérayé o, nọ́mbà wa mírèkò lolúwa. Ah, hallelujah. Ni
wọ́n máa kọ́.
Hallelujah o.
Hallelujah. Sí wọ́n Ọlọ́run mi. Orin hallelujah ni wọ́n bá wọn tọrọ.
Ẹ gbọ́ wọn yẹn méjèèjì sókè, hallelujah o.
Hallelujah. Ni wọ́n máa kọ́.
Hallelujah o.
Hallelujah.
Hey.
Sí wọ́n Ọlọ́run mi.
Hallelujah.
Orin hallelujah.
Hey.
Ni wọ́n bá wọn tọrọ kọ́.
Ó dáná ká tó gbé gbòǹgbò yẹn sílẹ̀, mo kàn fẹ́ kẹ́ máa sọwọ́ yẹn bẹ́lẹ̀. Ẹ sọ pé kábíyèsí rẹ̀ Olúwa.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kí ló wá ṣe?
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kí ni bàbá mi ṣe o?
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kábíyèsí rẹ̀ Olúwa.
Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Pẹ̀rẹ̀dù bàbá mi.
Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kí ló wá ṣe?
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀
ṣaṣọ bora.
Kí ló wá ṣe?
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó yá àtẹ́wọ́ yáyáyá sí bàbá Ẹlẹ́dùmarè.
Àtẹ́wọ́ yáyá.
Àtẹ́wọ́ yáyáyá sí bàbá ọba tó ń gbàdúrà.
Àtẹ́wọ́ yáyá.
Àtẹ́wọ́ rẹ̀ kó yáyá.
Àtẹ́wọ́ yáyá.
Àtẹ́wọ́ rẹ̀ kó yáyáyá.
Àtẹ́wọ́ yáyá.
Àtẹ́wọ́ rẹ̀ kó yáyá.
Àtẹ́wọ́ yáyá.
Àtẹ́wọ́ rẹ̀ kó yáyáyá.
Àtẹ́wọ́ yáyá.
Àtẹ́wọ́ rẹ̀ kó yáyá.
Àtẹ́wọ́ yáyá.
Àtẹ́wọ́ rẹ̀ kó yáyá.
Àtẹ́wọ́ yáyá.